Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria, and Sunday Igboho is a threat to democracy. To license such individual pé kó máa gbébọn lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan nínú igbó is a no-no for people like us, and we will use our platform to speak against it. Tó bá jẹ́ 1,000 video la máa ṣe lórí ẹ̀, a máa ṣe. Tí Sunday Igboho bá rò pé òun ní any capacity láti help, kó lọ join Àmọ̀tẹ́kùn, but to license him láti ní security firm tí ó máa carry ammunition in the guest of pé ẹ fẹ́ help láti flush out àwọn kankan nínú igbó, no, kì í ṣe irú Sunday Igboho. There is nothing wrong. It's a global practices for government to license àwọn individuals gan láti carry ammunition. In fact, sometimes wọ́n máa ń lò wọ́n gan in combat war. Jonathan lo àwọn South Africa mercenaries kan ní Borno. I think that was 2014, pre 2015 general election, and they recorded a lot of successes during that period. So there is nothing wrong. Even in Nigeria, we have, is it Tantita Bobo, kí ló ń porúkọ ẹ̀, Tompolo ní Niger Delta. Nothing wrong with that. But a character like Sunday Igboho should not be licensed to carry ammunition in a private capacity. Àbí is he not the same person tá a support lọ́jọ́ kìíní àná pé àwọn fẹ́ help wa láti flush out àwọn Fúlàní tó ń ṣe kíní kan, tó ń pa àwọn èèyàn ní ṣé gbọ́ ìgàngán àbíbo náà porúkọ bẹ̀ yẹn? A year later ló bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá nation. Is it that same person lẹ́tún fẹ́ license láti máa gbé ìbọn? Maybe after 5 or 10 years from now, a tún máa pariwo Yorùbá nation pẹ̀lú àwọn èèyàn tó bá ti kó bọn fún. Is it not the same person just few, ó ti wọ 3 months ló ń threaten àwọn èèyàn ní Yorùbá náà pé nobody should campaign and vote for kí wọ́n porúkọ ẹ̀, Peter Obi or Atiku? The same person lẹ́nu wọ́n fẹ́ fún ní license few months after láti carry kíní. This is a guy that has record of being surrounded with thugs. Òun gan fúnra ẹ̀ gan, what is the difference between him and thugs? That is how he made his money. Political machinery for politicians to rig election and do all kind of violence during election period. That is how he made his money. Ìrìyàn báyìí lè wá fẹ́ license láti máa gbébọn. Tó bá dọ̀la, if that guy tó bá lọ inú igbó tó pa ẹni Fúlàní kan bẹ́ẹ̀, there can be a propaganda around it pé Tinubu license kí náà porúkọ ẹ̀, Ìgbòho láti máa pa àwọn Fúlàní nínú igbó, because they will tell you that it's not only àwọn bandits nìkan ló wà nínú igbó, pé àwọn kan wà bẹ́ẹ̀ tó ń jẹ́ pé wọ́n ń ṣe kíní wọn peacefully. Tó ṣé ọ̀rọ̀ security outfit, is it about pé mo ní oògùn àbí mi ò ní oògùn? Kí ni expertise ní tí Sunday Igboho ní? Is he a former military general or kíní kan? Ibo ló ti get the training? So tó bá ti ní oògùn báyìí, government will just license you to be carrying ammunition. This, at the end of the day, ìbọn tẹ bá ti kó fún àwọn boys yìí sí báyìí, ọwọ́ àwọn thug kan ní ìbẹ̀rẹ̀, ní Gbági, ní everywhere ní wọ́n máa kó gbogbo wọn, ní wọ́n máa kó bọ̀ fún wọn. Fúlàní náà fi ń jà lóru lọ́sàn-án, nǹkan míì náà máa fi ṣe lóru. Mr. President should revisit or should rethink about this guy. I don't like his personality and his character to the extent ẹ máa lọ gbérù bọ́n fún àwọn báyẹn kó máa gbé kiri. If he thinks he have the expertise to want to help Nigeria state in terms of combating insecurity in Nigeria, kó lọ join Àmọ̀tẹ́kùn. Kó lọ join Àmọ̀tẹ́kùn. Because ìbẹ̀rẹ̀ ẹ̀ la máa mọ̀. In few months now, in few years time, that guy will turn to something else. And he have the track record of becoming a rebellion against Nigerian state. Mr. President, ẹ má fún bọ̀bọ̀ yẹn ní license láti carry out all this kind of tasks, because mo ní bó ṣe ń brag and ó tún jẹ́ èèyàn tó jẹ́ pé ẹnu ẹ̀ ò bò. Any small thing tó bá ṣe inú gbóǹsì ló máa bọ́ síta, àwọn ti pa Fúlàní mélòó kan, ogun ń lọ ni, kíní kan ń lọ ni, and tó máa cause a problem. Thank you very much.
Why is this guy angry about Igboho? You are not angry that the president that you're always saying that it's a strategist. You are not angry. Well, maybe you have a point or not, but I'm just surprised that you are not going against the same Igboho. Like you said, Igboho is a threat to national security, a threat to Nigeria unity, and a threat to democracy. Mr. President, such a person should not be licensed to carry arms. Yes, the question we need to even ask ourselves. So the almighty military and the police, they cannot solve the problem of insecurity. Of what importance is or the contribution of Sunday Igboho to the rescue of those who are in the bush? So they just kept quiet. Nobody even sent a surveillance. They didn't even send all these helicopters to go and get where these people are. They say they have not seen them. From some of the analysis I even, or the information I got, that they could not even find them. Like seriously, but ordinary tweet, somebody tweets, they will fish out the person. All Diego.
Of course, a lot of people are not really supporting this guy. They are not looking at the bigger picture. Does it mean that our security apparatus cannot combat the insecurity? Is that what they are telling us? My people, is that what they are telling us? Oh, Diego. Oh, Diego. Oga, do 1,000 video against insecurity and bad governance. After all your analysis, what is your solution? Abio, I don't know. He already said it. He should join Amotekun. So why? What? That is it. That reminds me. What of Amotekun? What? I don't. Since Akeredolu passed on, we have not been hearing the and seeing the effects of Amotekun, and they spent a lot of money. So, and we have a lot of this thing, a lot of security outfits in Southwest. Why have they not empowered them? Why have they not done that? That is this same Igboho. He has a point, though. You might not like what he's saying, or you say, oh, what is the solution? Ah, this country, eh? The more you look, the less you see. But I think we are not going to be using a different phrase now, because no matter how clear your sight could be, nothing, you will not see nada. You will not see anything. They say this guy is not serious. What is your contribution about Nigeria security? Everyone is entitled to his or her own opinion. But on this subject matter, I will not support you. Though I have enjoyed many of your analysis on matters arising. But on this one, I disagree. One love. But it's right. What of Amotekun that the government established? They went through the law before it was done. So they just gave a Sunday Igboho. So what is now the difference between Sunday Igboho and what do they call those people? Eastern Security Network, the one that Nnamdi Kanu launched. So guys, let's say your opinion and your take on this. Thank you.